Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
There is nothing you can do. At least you have power. Power in Nigeria. Ọlọ́run ló ní orí bí a ṣiṣẹ́ kágò mọ́ ni. Mi ì ṣe mọ́ ni, kì í ṣe tẹ̀. I'm not joking. It's not by kínní. Nígbà tí n bá ń ru ẹrù ẹlẹ́rù tèmi ń ru káyà kiri. Ẹ wá ní kí n má mọ̀nà. Èmi mọ̀nà, mo mọ gbogbo anywhere. Mo mọ̀ ọ́. Ṣéǹjì ni. Ṣéǹjì gan ló sì mú. Wọ́n máa pé kinní kan ló mú kinní kan ẹja kákò. Ṣéǹjì ló sì mú somebody like me kákò. Ẹ jẹ́ kówó yẹn dé dáadáa. Má gbàgbé o. Ẹ̀yin yẹn má gbàgbé o. Ṣé àwọn kò campaign fún ìjọba APC? Máa jẹ owó yẹn tààràtààrà. Owó ń bọ̀. Ẹ má ti kọjú. Kí máa gbọ́jà wọlé nísìnyí, tọ́jà máa dé. Ẹ yá kèmí jẹ́wọ́ APC. Ẹ̀mí kan kan ní kinní kan kinní kan mi ṣe ní jẹ́wọ́ APC. Nígbà mò ń fẹ́ fún APC ṣẹ́ wà ń bẹ́ẹ̀ ni. Nígbà táwa ń fẹ́ fún tá à ń ṣe campaign ṣẹ́ wà ń bẹ́ẹ̀ ni. Eléyìí tí mo mú dání 220,000 ni. Tó o bá ti love ẹ̀, kó screenshot ẹ̀, kó send ẹ̀, kó ń pẹ́. Tí n bá sọ fún yín pàṣọ container la fi gbé wọlé, irọ́ la pa, kò jùlọ méjì méjì lọ. Ẹ má jẹ́ pé mi ò ń tàn yàn. A lè wà bí ìbàyí ká ló kúnnú kò sínú warehouse. Ibi tá a ti ẹ ṣáà rí èyí tí mo já yẹn náà ni kò kù síbí kan. Ara mú wẹ́rẹ́wẹ́rẹ́ ni. A máa wá no packaging here, no packaging sold ni. Tó bá ti rí ìtò like, tó bá ti screenshot kó mú. Kí ló kàn mí kan person matter? Ìfarabalẹ̀ o. Ẹ̀yin tẹ́ ẹ̀ máa ń sáré sanwó yẹn. Mo ní aṣọ kan náà tí mo fẹ́ wọ̀nyí ní ìsìn. Aṣọ yẹn náà ó burúkú jù. Ẹ kì í fi gbogbo àwọn colour aṣọ ìwọ̀n ìtàn. Kí ẹ sì rí 220,000 ni. Eléyìí kọjá kí ló kó sí kí ló wọ̀. Ó fẹ́ wo eléyìí jọ party ẹ fẹ́ ní kí lè wọ̀ láti bo síbo. Wọ́n á máa garùn wọ̀ ẹ́ ni. Ọmọ ẹ fẹ́ ṣe ìyàwó, wọn náà fẹ́ ṣe báyìí dè, ẹ fẹ́ ṣe ìnáwó, ẹ fẹ́ à. Wọ́n á fi eléyìí ó fi gbẹ́ style tó sẹ́ pẹ́pẹ́, wọ́n á máa wù ẹ́ ní. Àwọn obìnrin, àwa níyọ̀ ayé, àdá. Ilé tí ò bá ti sóbìnrin kò sáyọ̀ ń bẹ̀. Ilé tí ò bá ti sáyọ̀ obìnrin kò sí dùnnú ń bẹ̀. Ìwọ ọ̀dùnnú nínú ilé kan, ìwọ ayọ̀ nínú ilé kan. Ìwà jẹ́ kọkùnrin kan pẹ̀lú èèmọ̀ gbà. Ọkùnrin tó máa fa ayé ẹ̀ ṣe súyà. Iye bó bá ti tó ti ń fi ayé ẹ̀ ṣe kinní kan ní ìṣẹ́gbẹ̀ náà staff mi. Tọkọ mi bá ti ń jáde báyìí, 220,000 lélẹ̀. Tọkọ mi bá ti ń jáde, tí wọ́n á níbo ló ń lọ, tó bá ti lóun lọ. Tó bá dé Ìkẹjà Club rèé, ọkọ mi ní PRO Ìkẹjà Club. Tó bá ní meeting wa, ní meeting, meeting ló máa sọ fún mi pọ́n lọ. Ṣé mo fẹ́ kó máa lọ meeting? Mo pé ò ní PRO Ìkẹjà, Ìkẹjà Club. Ọkọ mi PRO wọn bẹ̀. Wọ́n lọ lọ sí meeting, àwọn ní meeting, ọjọ́ emergency meeting, wọ́n máa ṣe emergency meeting. Ìwọ gan náà wá lọ jókòó, wà láwọn staff mi mọ̀. Wọ́n lóun lọ sí meeting, bàbá ẹ̀yin ọmọ ẹ lọ bá mi rẹ ẹja wá. Barbecue ni. Máa ránṣẹ́ sí barbecue ni. Èmi náà wá fi Smirnoff mi sẹ́gbẹ̀ẹ́. Má máa lò fún ara mi tí máa lò sẹ́gbẹ̀ẹ́. Tó bá máa wọlé báyìí, mo ṣe máa ṣe bí lékété sórí bẹ́ẹ̀dì rẹ̀. Mo ti sùn. Tàbí kí n kọ́kọ́ wo kíní lọ títí títí. Kí n wo nǹkan tó ń lọ lórí social media, bá ti dáhùn customer mo lọ ti sùn nìyẹn. Tó bá wọlé báyìí, ọkọ ẹ wá dé, ìwọ kò wá kákò. Kò tí ì wọlé, ó káyà sókè, wèrè ní ẹ́. Wèrè ní ẹ́, ó káyà sókè, ọkùnrin ń bọ̀, okòlò kò tí ì wọlé, kò tí ì wọlé, wá dé, wá bẹ̀rẹ̀ sí í jà. Wèrè ní ẹ́, ìjà tó jà yẹn wà láì, ó ń padà lọ síbẹ̀ yẹn lọ́la. Bó tiẹ̀ tún jà, ó tún jà lásán. Ẹni tí bó ṣe wọlé ọmọ, báwo ni, báwo lọ ń ṣe wa òkè, ṣé kí n gbómi wá? Ó fún lómi kó má mú kó kí brain ẹ̀ má dàrú. Irú bó dẹ̀ ṣe wọlé yẹn fúnra rẹ̀ ló dẹ̀ máa fọ́ pa lára. Ṣe ti wẹ̀? Má bínú pé ibo ló ti ń bọ̀. Tòótọ́ lè ti wà òkè ibi tó ti mọ̀, ṣùgbọ́n make sure pé wọn náà fọ́ pa lára. Wọ́n máa máa fọ́ tẹ, wọ́n máa máa fọ́ fa okó ẹ̀ báyìí. Ó lè kò le. Wọ́n máa fọ́ tẹ̀, wọ́n máa fọ́ tẹ̀, wọ́n máa fọ́ tẹ̀. Láti lọ wẹ̀. Tó o bá rí i pé kinní kan, ńgbà tó bá rí i pé ibi tó ti mọ̀ yẹn, bóyá ìyẹn ti lò, ẹ̀mí ẹ̀ ti fẹ́ẹ̀ pin. Tó bá ti ń wọlé báyìí, ìwọ náà máa bá fọwọ́ gbé. Tó o bá rí i pé o gbé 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 kò gbé, bá fẹnu fà wá láì, ó máa dìde. Ó máa dìde. Tó bá rí i pé òun ò ṣe jókòó lé, jókòó lé, kó jókòó báyìí. Nígbà tẹ́mi ẹ̀ bá ń gbọ̀n, tí ara ẹ̀ ń gbọ̀n, fúnra ẹ̀ ló máa mọ̀ pé ohun tó ń bá ṣe ń ta etí lé òní fóun gan chance.
Ṣùgbọ́n gbà tó wọlé, níbo ló ti mọ̀? Kí ló ń bọ̀ ló ti mọ̀? Kí ló kàn mí àti ibi tó ti ń bọ̀? Súnmọ́ bí nígbà tó bá ọkọ mi mọ̀ mí, ìgbà tó bá ti lọ yẹn, ìgbà tó bá wọlé lèmi máa ní ó yá, jẹ́ ká ṣe máa bọ̀. Àbí kí n ti wọ́pọ̀ náà fẹ́ ṣe meeting lọ́la? Wàláì, tó bá dàrọ́ ọjọ́ yẹn, màá mi sọ pé ó máa bá ó ní ṣe kí ni ó máa ṣe. Kí ló fẹ́ fi kún? Kí ló fẹ́ fi kún? A máa ṣe. Tó bá ti fà ó lè ní rẹ̀ ń ẹsẹ̀ ń róhun lọ́ bá bomi, jẹ́ kó mu mi, fún lóògùn, ṣé o máa lo oògùn, ṣé o máa jẹun, fún ní gbogbo ẹ̀, ṣá máa tọ́jú ẹ̀, kó máa ṣe bí bèbí. Fọwọ́ pa lórí látòrí ni kò ti máa mú bọ̀, kó fọwọ́ wọ lórí, kó fọwọ́ rán létí, kó ṣe gbogbo ẹ̀, kó máa bá ṣeré. Ó lè máa ṣe pé kiri ààrẹ ò báyìí ò bá ti ṣe kiri sí ẹ, ó ti rẹ́ tó lọ bàtà ìwọ má wo bẹ́ẹ̀. Ìwọ ẹni ẹ̀yin lẹ máa ń fún wọn láàyè arákàkò gbókù ti mọ ibi tó ń lọ. Ìwọ náà ti gba kámú pé ibì kan ló ń lọ. Ilé tẹ́ ìjọ wà yẹn, ẹni tí wọ́n gan fúnra rẹ̀ tó máa mú tó o bá rí i pé o mọ ohun tó máa lọ ṣe, lọ ro oyin sílé, kó ra oyin, kò tí ń ṣe nǹkan kan fún yàn, oyin náà mọ́ oyin. Bó o bá rí ìdá lórí kíní ẹ̀, kó gbẹ́nu sí, kó fà, kó fà, kó fà, kó gbá alábàárà, ó máa dìde. Kó yẹ ṣe kíní kiri kó ọkùnrin tó jẹ́ pé bí ìtọ́ bí pépà náà rí lójú mi. Ọkùnrin á kàn lù ẹ̀ bẹ́ẹ̀ yẹn, ìwà á máa sin kíkiri àdúgbò. Ìwọ tó lówó lọ́wọ́, tó máa rówó ra gbogbo ẹ̀, tó máa ti kó sí ara ẹ̀, tó máa ti kó sí ọyàn 12,000 ìlú ní bra 12,000 irú àwọn bra tèmi ìta yẹn, 12,000 nínú máa tó ẹ. Tó bá ti rí bra 12,000 kó ọyàn ẹ báyìí, ó máa gbèrò ni. Tí n bá jójó ìbẹ́ kọ́ bá máa ní ìwà wà ní wá ń rèdì, mo ní rèdì, èmi ò ní rèdì, màá darúgbó mọ́ ẹ lójú, èmi máa darúgbó. Tó bá ti sọ̀rọ̀ ẹ̀ darúgbó, ọkùnrin á tì tẹ̀ bí arúgbó. Grandma nìyẹn, wọn náà máa ṣe grandma, grandma ti ta ló ní grandma sọnù? Ta ló ní grandma sọnù? Ta ló ní grandma sọnù? Grandma ni most of you ṣe títí títí àti ìjà. Kí la tún ṣe? Kí la tún dé ní ẹ̀kọ́? Àwọn ọmọ wa ti dàgbà. Wèrè ní ẹ́, wàláì, Jésù Kristi gbọ́, àwọn ọmọ ẹ ti dàgbà yẹn. Mo fọlọ́n búra, ibẹ̀ ló máa jókòó sí. Wàláì, òní rẹ̀ ní kìí ẹ̀, ó máa gùn sílé ni. Àwọn á lọ gbé àwọn yányàngì, wọn náà á máa daṣọ bora. Wèrè most of márùn àwọn obìnrin ẹgbẹ́ máa tún daṣọ bọrùn, á bá ṣe pé alájà alájẹ àbí kó pé rẹ kó ní ọ̀kìnní. Ẹlòmíì àwọn ìbá ní, ẹlòmíì máa sọ fún mi, "Mummy, is it true kí CAC?" Àmọ́ CAC mò ń lọ. Ẹlòmíì àní, so I'm not sure because kí ló dé? Kí ni mo ṣe? Mo ṣe ohun tẹ́nì kò ṣe rí. Orí mi Bible school, mi ì lọ Bible school, mi sọ pé mo ń ṣe pastor. Ìwọ kọ́ ló máa judge mi. CAC ni mí, àmì deaconess CAC. Wàláì, ká ní kí ẹ wá wò bí kan ní woman yẹn pé ó ń ta jewelry àbò ń wọrọ ṣòkòtò àbí nǹkan kan àbí gbá kan. Ẹ wá ní kí ẹ̀yàn da deaconess ní kèmí tajà tèmi ni. Bí bá dọ̀rọ̀ mi àtọ̀ Ọlọ́run lájọ lẹ́jọ́. Èmi ò gbé gbogbo àǹgbóyè òkì gẹ, èmi ò count gbogbo nǹkan bẹ́ẹ̀ láyé mi, èmi ò count ẹ̀. I just want peace of mind for myself. Màá jáde pẹ̀lú ọkọ mi ní wọ jewelry, olóòmà kọ́ sí ìdáwó wọ earring, ṣé kò ń ṣe kínní olóòmà kọ́ sọ. So definitely kémi wá máa sọ pé mo jẹ́ díye kí wọ́n á fi ẹrí lẹ̀. Nígbà tó bá pè ẹjọ́ kìíní já lọ tó yẹ pé kìíní àwọn ọkọ̀ wèrè olóṣì lọ́ máa lọ ṣẹ̀sìn ẹ lọ́hùn. Pásítọ̀ kò ní bẹ́ẹ̀ bò, pásítọ̀ ò jẹ̀dókó ọkọ ẹ̀ mú fún ẹ. Ìyàwó pásítọ̀ kan ò jẹ̀dókó ọkọ ẹ̀ mú fún ẹ. Bó bá ṣe òun tọkọ ẹ bá fẹ́ ló máa ṣe. Torí ẹ̀ gan, Bíbélì gan wá sọ, ó ní ọkọ wa ní lẹ́yìn Ọlọ́run, ọkọ lókù. Ntọ́kọ ẹ fẹ́ ò ṣe, ìwọ náà wá ń káàkiri, ó wá ń ṣe kinní kan. Torí ẹ̀ mo like ọmọbìnrin kan tó wà ní Canada yẹn, tọkọ ẹ̀ nǹkanrin táwọn kan castigate ẹ̀ kò borí ẹ̀ kinní kan, ó ṣe kinní. Mo like ọmọ yẹn. Ọmọ yẹn ò rán anybody pé ẹ máa ba ayé òun jẹ́ nílùú ibi tó ń gbé wà. Ṣé dìgbà tó bá fo so kinní mọ́tí tó so mórí kẹ́ ẹ̀ tó mọ̀ kò ṣẹ̀sìn? Ọkàn lẹ̀sìn, ọkàn lẹ̀sìn, ọkàn lẹ̀sìn. Oníkáyé gbé yé gbé báìbù wèrè kiri lẹ̀. Ọkàn lẹ̀sìn. Àìmọye lomi tẹ́ pé tó bá yẹ pásítọ̀ mi wà láì, wọ́n á lọ yìnbọn pa ni. Tó bá yẹ mùsùlùmí, wọ́n á lọ pa dànù ni. Ọkàn lẹ̀sìn, ìmúra kọ́ lẹ̀sìn, mo wọ yẹrí kọ́ lẹ̀sìn. Tọ́jú ọkọ ẹ̀, tọ́jú ara ẹ̀. Kí wọn náà kó má jẹ́ kí anybody, don't allow anybody. Ẹ mọ̀ kó ń ṣe pé àwọn náà bully èèyàn, kó ń sórí social media nìkan ni bully wà. Kó ń ṣe bully wà school, Bully wà ní ọkọ. When you marry a husband tó mọ̀ pé is a bully, don't allow any man to bully you into silence. That marriage, don't allow it. Step forward, move forward, leave him to his rubbish and nonsense life. Ju kó wá lọ kúkú òjijì lọ kú fún ọkùnrin. Ọkùnrin will be enjoy his life. Gbogbo nǹkan tó bá kọ́kọ́ ní ló máa kọ́kọ́. Ẹ̀yin tí YouTube, ẹ má bínú, ó ti ń lọ bẹ́ẹ̀ yẹn nìyẹn. Ẹ̀yin tí YouTube, ẹ jẹ́ ìfàṣọ, ẹ jẹ́ ìfẹ́ lè wọ̀n ìfẹ́ tó rí ṣẹ́rí. Don't allow. Ṣe ti rí? Ẹ jẹ́ sáfẹ́ lè wọ̀n YouTube. Yéè, ẹ̀yin tèmi lórí YouTube, ó ti ń lọ. Ṣẹ́rí, ṣẹ́rí eléyìí, ṣẹ́rí bó ṣe rí? Last colour náà yẹn rèé. Ẹ̀yin tí YouTube, torí wọ́n pé YouTube ti ń lọ, torí pé YouTube ti ń lọ. Ẹ wá aṣọ eléyìí, eléyìí 185. Ẹ wá aṣọ yìí. Ho, YouTube ti lọ, mi ò sí lára látàrọ̀. Reason nìyẹn. Ṣẹ́rí lè 250,000 ni. Má lọ para ṣeré lè o ò lè wọlé kan ló wọ̀ṣọ gbàgbé òṣì. Ṣé ó ti rí? Ṣé bó ṣe lẹ̀? Ṣé bó ṣe lẹ̀? Ṣé ó rí? 250,000. Má parẹ́ dànù. 250 tọ́wọ́ mi. Gold colour nìkan mo ní. I love the gold colour, very beautiful. Oh, owó ṣe. Má lọ parẹ́ dànù lórí ọkùnrin. Ṣayé ẹ, ṣe tèmi kí n ṣe tèmi ni. Ilé tó bá rí pọ́n fún ẹ láyọ̀, ṣe ayọ̀ ẹ̀ ń bẹ̀. Tó bá rí pọ́n pé òfin ẹ láyọ̀, stay on your lane, just stay on your lane. Kó máa ṣe tiẹ̀, má lọ kúkú òjijì. Lórúkọ Jésù, ojú òní tì í. There are some women tó ń ronú lórí marriage yẹn. Tó bá ti rí pé marriage yẹn ó try, ọkùnrin yẹn ò ṣe gbé, gbé ọwọ́ ẹ̀ síbi tó ọwọ́ orí ń gbé. Jẹ́ kó gbẹ káwọ́ ẹ̀, kó káwọ́ wèrè sẹ́yìn, jẹ́ kó káwọ́ ẹ̀ sókè, jẹ́ kó wà ń bẹ̀. Kò di dandan kó wá máa ee ọkọ mi ni àtijọ́ wa ẹjọ́ jìyà. Ta ló jìyà? Ta ló ní ìyá wèrè? Ṣé níta ní ìsìn tó pé gbogbo ọmọ oríṣi ọmọbìnrin tó kù tá ń sìn, àwọn ọmọbìnrin tó kù tá ń sìn, tẹ bá rí nǹkan tó máa ń lò lórí ọkùnrin, lórúkọ Jésù, ojú òní tì í. Bí mo ṣe wà yẹn, mo ń fúnra mi, mo á skip ẹ̀ lẹ́nu mi. Smirnoff ló wà níbẹ̀, Smirnoff ni máa ní ó wà nílé mi, máa rà sínú freezer, á tutù síbẹ̀. Kí wọ́n máa pretend fún pé mi ò fẹ́, mo ń mú red wine, mo ń mu Smirnoff. Èmi màá wá kú pọ̀tà ayọ̀, màá wá kú, ayé á lọ bẹ́ẹ̀. Ohun tó bá gbáyé ṣe láyé máa ṣe. Don't joyè, má joyè kó má pretend. Give yourself joy. Joy ni mo sọ. Má torí pé ẹ̀yin torí ẹ̀sìn, ayé ẹ̀ kàn lọ, ayé ẹ̀ kàn máa lọ bàjẹ́ ni, ó kàn máa lọ kú ni. Jáde lọ sí party, enjoy yourself. Tó bá ti rí pé ọkọ ẹ ti rìnrìn, kó mọ̀ pé kíni wàá kàn lọ lọ ẹsẹ̀ ẹni, wàá nọ́ọ̀sẹ̀ síbì kan nínú ilé yín. Kò sí bó ṣe lè burúburú, ẹ máa ní table tẹ́ fi ń jẹun. Bí ẹsẹ̀ sórí table bó ṣe máa nà rè, wọ́n ra mú kí lórí kan, bóyá lọ ti ra chicken àbí tó lè fi ra kó mi máa níṣẹ́ lọ́wọ́ àti ra nǹkan wa àbí kó tura. Mo ní ẹran, mo ní smoke goat nínú freezer mi, mo ní ẹja. Bá ti ra gbé bẹ́ẹ̀ síbẹ̀, bá ti gbé Smirnoff mi sí, máa nà sẹ̀yìn. Tọkọ mi bá wọlé wa ni, ìwọ kàn wá máa ò tẹ́ èmi náà máa jáyé mi. Ó lè bá mi bẹ́ẹ̀ gbà mí, òun náà jọ mi àtijọ́ jẹ́ àtijọ́ kìíní. Kí ló kàn mí? Ọkọ tí wàá dé, kí n ti lọ kákò. Nígbà ló máa dé, nígbà ló máa wọlé, nígbà ló máa ṣe, kí ló kàn mí? Ó máa dé, ó máa dé, nǹkan kan ò ní ṣẹlẹ̀, ó máa dé. Má kú, má para ẹ. Don't love to kill yourself. Don't love tó jẹ́ pé nígbà tó bá kàn ẹ́, wọ́n máa ṣépè fún ẹ. Àwọn èèyàn máa wò, èmi máa ń wo. You don't do all those trash o. Don't do all those trash. Face your business.
Lẹ́ẹ̀kan sí, ẹ̀yin tèmi, mo fi Ọlọ́run bẹ̀ yín. Olórí Ṣaléwá, wọ́n fún mi ní rose. Ẹ ṣé o jàre. Àwọn ti TikTok, wọ́n fún mi ní rose. Ẹ̀yin ti Facebook, èèyàn yìí ní mi ní YNC. Mo rẹ́yìn tẹ́ wà lórí TikTok, mo rí 8.2, 8.2K. Kí nìyẹn mi? Mo rí 8.2K, mo rí 60 kìíní kan, mo rí 67. Ẹ fẹ́ mi ní rose o, ẹ fún mi ní gift o, torí mi ò mọ bẹ́ẹ̀ ṣe ń ṣe ń bì báyìí o. Ẹ fún mi ní gift o, kẹ́ ẹ ra ọjà o. Ẹ ṣe òjàre. Mo fẹ́ glow. Wọ́n fún mi ní three gift, wọ́n fún mi ní three gift. Just sent a gift. Gbogbo ẹ tẹ́ ẹ fún mi ní gift yẹn, ṣe ẹ̀yin tẹ́ ẹ fún mi ní gift yẹn, Ọlọ́run ló máa ṣe fún yín o. Torí bí mo ṣe wà yẹ́yẹ́ mi, kò yí sí kí wọ́n máa sọ̀rọ̀ o, kò yí sí kí wọ́n máa sọ̀rọ̀ lórí social media o, kò yí sí kí owó ìbò fi ra data o. Ẹ yà bá mi rajà o. Olórí Ṣalé wọn ní wàá gba ìyá mi lẹ́gbàá mi ní wàá yín tí o jàre. Ẹ̀yin tẹ́ wà lórí, ẹ máa gbádùn mi bì báyìí gan, ẹ máa gbádùn mi bí èyìnbó ṣe ń gbádùn sìgá yẹn pé ẹ máa pé ẹ bá ti invite mi sórí program yín, ẹ ti gẹ́ ẹ̀ mọ̀ ṣáà tó mi gbọ́dọ̀ tàn yín. Ó lè tán ìgbà tí ẹ bá ti ń ṣe program, ẹ bá pè mí, lè má sí lórí kí ló kàn mí, ẹ má sì tẹ́ pé máa busy. Ẹ mọ̀ pé bíbá ká tó lọ lélẹ̀ yẹn á lè rà tá aago 10. Ta ló ní join my team? Ṣọ́n ṣe team ni kíní kan join my team. Lórí Ṣaléwá join my inú ìwọ̀n bọ́ ṣe ń ṣe òjàre ẹ̀ ní sórí burúkú. Kò yé mi, kíní yóò ti yé mi. Ẹ yẹ kí n ṣàlàyé fún yín. Ṣé ẹ rí, bẹ́ẹ̀ bá ti pè mí sí àwọn ọ̀rọ̀ tó bá jẹ́ ṣe kókó, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ má pè mí sí team àwọn tó ń ṣe justice, any justice o. Ẹ ní sórí burúkú o, ẹ ṣàánú mi o. Mo ti sọ fún yín, kò sí nǹkan tó ń jẹ́ justice for anybody ní Nàìjíríà yìí. Ṣé ẹ mọ̀ láti ilẹ̀ ni? Ẹ má pè mí sí àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn. Tó ẹ ká sọ̀rọ̀ generally, ká fọ̀rọ̀ jomi tó rọrọ̀, bóyá ká rí ọ̀rọ̀, ká advice ara wa, because èmi máa sọ ìtọ́jú òótọ́ ọ̀rọ̀. Ọ̀rọ̀ mi yẹn lè máa jẹ òótọ́ lójú ẹ̀yin kan kẹ́ ẹ pé kí ni wèrè ń sọ tó yẹ yín, ó lè máa jẹ bọ̀ sí máa sọ rí, máa sọ fact ibẹ̀ fún yín. So bí mo dẹ̀ ṣe wá sọ̀rọ̀ yìí, madam tó ń treat case yẹn, mo fi Ọlọ́run bẹ̀ yín, mi ò ní anything against yín o. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti ń ṣe, mi ò ní anything against anybody, but mo kàn jẹ́ kẹ́ ẹ mọ̀, ẹ mọ̀, ẹ má sọ pé àbóyú ti wá síbí, ó wá sí TikTok, ó fẹ́ wá ṣe kínní. Ẹ jọ̀ọ́, mo fọlọ́run bẹ̀ yín. Mo sọ fún yín, mo fẹ́ wá bí mo fẹ́ tajà mi ni, máa dẹ̀ sọ ìtọ́jú òótọ́ ọ̀rọ̀ fún yín. Ní ti ọmọ yẹn, kọ́lọ́run kó fọ̀run kẹ́, kò sí nǹkan kan. Wọn ò lè gba ọmọ lọ́wọ́ bàbá ọmọ o. Wàláì, wọn ò gbọ́ ọmọ lọ́wọ́ akitì àbámi máa ń pòwe yẹn. Wọn ò lè gba ọmọ lọ́wọ́ bàbá ọmọ kó gbé fún ìyá ẹni yẹn. Àwọn tí wọ́n yẹn, nǹkan tó kọ̀ máa ṣẹlẹ̀ ní pé màmá ṣe máa máa lọ rí wọn ọ̀bọ̀ tí wọ́n máa gba ọmọ yẹn kán kéré jù bẹ́ẹ̀ lọ, àní kán máa kójú ọmọ tó sì múyàn, kójú ọmọ tó múyàn. Mo fọlọ́run búra, bàbá ọmọ yẹn náà máa gbé fún bàbá ló máa wá gbé fẹ́ni tó bá wùn tó ti yé yín. Ẹ má fìyẹn bá mi jẹ́, ẹ má castigate mi o. I love everybody yín o, gbogbo èèyàn ni mo like. Mo ti sọ fún yín, mi ò ní interest pé à ń jà, à ń sọ̀rọ̀, à ń ṣe kinní yẹn, gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn, kò sí èrè kankan bẹ̀, kò sérè inú kéèyàn máa jà. I want to be friends with everybody. Tá a bá bára wa ṣọ̀rẹ́, ṣé kò yé? Tá a bá bára ṣọ̀rẹ́ ló máa dáa. Kò sérè inú ká máa jà, kò sérè inú ká máa ṣépè, kò sí gbogbo nǹkan bẹ́ẹ̀. I don't have interest. Tó yé yín? Ọjà tèmi mo wá tà bí. Tẹ́ ẹ bá pè mí kí n wá ṣẹnu ṣọ́ sọ̀rọ̀ pé madam, ọ̀rọ̀ tẹ́rì, kí ni opinion ti yín? I will just state my own opinion, but not to ẹjọ́ mi ní fẹ́ ṣe mọ̀ pé ẹ̀ńtọ́ ẹ wà lórí kínní, mi ò ní ṣe kí irú ìyá ọ̀gbà tí mo rí lẹ́ẹ̀sìn ọmọ ìlú. Ó dàbí pé nígbà tí ọmọ yìí ní accident, kí lorúkọ boy o? Boy, kí lorúkọ Ẹniọlá òun máa rántí boy tó wà lórí TikTok tó ní wọ́n fún ní bọ́njọ́ ẹ̀ tí mò ń ronú gan lórí ọmọ yìí, Salo. Gbàtọ́ ọmọ yẹn tó fún ọmọ yẹn níbọn, ah, ẹ máa rò pé mo mọ̀ rí, mi ìmọ̀ rí ibì kan ibi ó dàbí pé kinní kan tán ní kinní kan gba ibẹ̀, mo ti gbọ́ orúkọ yẹn. Tó yẹ yín lèmi ṣe mọ̀ mọ̀ torí ọmọ yẹn bẹ́ẹ̀ mo ti gbọ́ orúkọ ọmọ yẹn. So ọmọ yẹn mo kàn ṣe mọ̀ àwọn ọmọ youth yẹn, regardless of who you are, tó bá ti jẹ́ kí èmi kàn máa ń torí ọmọ yẹn nígbà yẹn ni mo ṣe orúkọ ọ̀gbá yẹn fi wá sí brain mi.
Lórí jẹ́ ńgbà tí woman yẹn tí mo rí wọn bíbà ni mo fi show love fún wọn. Mi ì fi mọ̀yàn lórí mi ì get kíní, mi ì tí ì get ẹ̀ dáadáa. But ẹ̀yin tèmi, I love you. I love everybody that loves me. Inú mi dùn, ẹ̀ ṣé gan ni o. Àti parí chat yìí o. At the long run, mo ní 9.8K view, 9.8K view, k love, torí love náà kọ síbẹ̀ náà, 9.8 àbí kí ló dé, kí náà kọ 9.8.
Ẹ view náà.
9.9 àtúrí 70. So ẹ̀yin èèyàn gbogbo, ẹ fún mi ní love o, ẹ fún mi ní kíní o, ẹ máa fún mi ní gift o. Ní wọ́n bọ́ ṣe ń ṣe, but ẹ ṣáà fún mi ní gift, ẹ jẹ́ kí n lè máa wá síbí.
10.1.
Ọjà mi máa ń ship. Ẹ wo orú earring etí mi, earring etí mi, ẹ ṣáà rí, 2,500 ni. Lọ́ba mi kúrò àwọn earring ní tútù owó wẹ́wẹ́ yẹn wá, 2,500. Ẹ rí bó ṣe ń dán, 2,500 ni. Tó o bá fẹ́ tà ní oṣù, má tà fún ẹ ₦2,000. Mo ní more than 20 designs. Èmi ò wá bí mo ṣe wà, mo wà ń bíbà, èmi ò wá bíbà láti á máa ṣe rí. Ẹ wo ring. Ẹ̀yin tẹ́ ẹ mọ̀ mí ní Facebook, ẹ dá ring yìí mọ̀. Last year mo ti ń lò. Ṣe rí bí wedding ring, ẹ ti rí àwọn ring ọ̀ méjì ó ní 3,000 ni mo tà, kò bò, kò change, ₦3,000. Wedding ring, wedding kìíní mi lélẹ́yìí. The engagement orí ẹ̀ ó ti sọnù ní, ẹ má worry. Mo wá ń lo ṣẹ́ẹ̀rì China ní ẹnì kò bó kò ṣí kò tí ó rè, 3,000 ni mo tà. Èrè àwọn tó ń fi ṣe wedding band ẹ̀ rí, 3,000, á ti kó tán kó kù. 3,000 ni mo tà. Ẹ wò tètè mi rè, ṣáà ti rí ebó rè, òun rè, mo ti wọ̀ tẹ́lẹ̀, òun rè, òun rè, mo ti wọ̀ bí ẹ̀mí ẹ̀yìn èèyàn gbà ẹ̀ṣẹ́ àti mo ti wọ̀ tẹ́lẹ̀, 2,500 ni. Kòǹbó kò sí kò tí bó bá ti bó kẹ́ ẹ̀ fọlọ́pàá mú mi. 2,000 ní 2,500 ẹyọ ó ní eléyìí. Another one rè, 2,500 lẹ́yọ, ó ṣe 2,000. Ṣe rí tí mo fi wọ̀nyí rẹ̀ bóyá fine, bá mi yọ̀, má ṣe báyìí. Ṣe rí ó wà bí àwọn jewelry yẹn wà bí èmi táwọn lóríṣiríṣi. Tó bá fẹ́ ta jewelry, ó fẹ́ ṣe òwò jewelry pẹ̀lú mi, you can contact me. Ṣe rí, mo ní different ọjà tẹ́lẹ̀ ta. Mo tún ta ginger o. Ẹ wò eléyìí, stop ṣe bẹ́ẹ̀ lórúkọ tèmi ń jẹ́ òní, torí mi ò fẹ́ kéèyàn máa ra nǹkan, wọ́n máa fi nǹkan ọ̀wọ́n fún yín. Mi ò like, ó máa ń dùn mí táwọn èèyàn bá rajà wí, wọ́n máa ń dùn mí. Mi ì fi ṣèkà, mi ò ẹ má rò pé bóyá àkíní, mi ì fi ṣèkà. Mi ì fẹ́ káwọn èèyàn kọjá àwọn èèyàn, káwọn èèyàn máa kàn kówó fún yẹn. Wò, ₦2,000 ní ó ṣe, 2,500 ní. Kò ń bó kò ń ṣí kò ń tí. Ṣọ́ọ̀bù mi wà nọ́mbà 140 Old Ìpájà Road, Agbọ́tikúyọ̀ bus stop, Agége, 0070604033600. Ṣé eléyìí ò fine earring? Eléyìí ò dáa tó, eléyìí ò dáa tó. Ó ní kẹrin, 2,000 ní ó ṣe sí, 2,500 ní ẹyọ ẹyọ. Ó kún bí àwọn ọjà wa ń bí bíbá ìlara tí ń tà. Infinity, Infinity Debo, mo kí yóò jàre. Ẹ ojú òní sí gbogbo ẹ̀yin tèmi fẹ́ love mi yẹn. I love you all. Ẹ jẹ́ ká máa wà láàfíà. Àlàáfíà ló dára ká máa wà láàrin ara wa. Èmi ò bẹ́ ní kankan jà, mo fi Kristi bùrá mi báyọ̀ jà. Mi ò ní stress mi, kò sí èrè bẹ́ẹ̀, kò sí èrè kankan bì kan. Ṣóyè yín? Kò sí èrè. Ó nìyí, ṣe ti rí? Ṣe wá rajà lọ́wọ́ mi, ẹ patronize mi, ojú òní tì yín. Ẹ wò, gbogbo àwọn tó ti rajà lọ́wọ́ mi mọ̀, ṣe é mọ̀ ọjà tèmi ò wọ́n láti fowó díẹ̀ sí tó ẹ̀ ló fi jẹ́ mo fi ń lọ China ní ìsìn tí ẹ̀yìn èèyàn ò mọ̀ China mi ní ìsìn. Wàláì, mo fọlọ́run búra, China mi ò ṣe. Mo lè lọ China ní ìsìn kẹ́ẹ̀rí mi ní Nàìjíríà lè ní ẹwọ́lẹ̀ ọ̀la bá máa mú ẹ máa tún rí mi ní China, torí máa lọ China anytime mo lè lọ pè yín. Ọlọ́run, mi ò ní ìdí visa, mi ì sọ fún yín, mi ò ní ìdí àti máa ní mo fẹ́ lọ China, ẹ mo ní bíní kan pé kò fi mi ò. Ọlọ́run ti mú yẹn kúrò lọ́rọ̀ mi. Anytime mo lè wọ China báyìí. Báwo àbí mi lè pé báwo mo ṣe ṣe, anytime mo lè wọ China.
Tó o bá máa get mi, tí n bá délé ní ìwọ sọ pé olóbùkún ọba ńlá, mo ra ticket fún ẹja lọ China. Wàláì, tí n bá ní tẹ̀lé, ó máa bá mi ní airport anytime. Mo lè máa dé China anytime. Ọlọ́run ló ní orí bẹ́ẹ̀. Ìní wá yín sí. Ẹ ṣé o jàre, ilẹ̀ tí ṣó ẹja máa lọlé lọlé. Ṣé mo wọrú eléyìí nísìn? Aago ọwọ́ mi, ẹ̀yin tẹ̀ máa go, ẹ̀yin tẹ̀ ra aago ìlọ́run mi láti last year. Ṣé ẹ rí January mo sì ń lò kó bo kó ṣí kó tì.